So junction yẹn náà dẹ̀ ti máa ń ṣe meeting. Wọ́n á park mọ́tò patrol tó jẹ́ ti vigilante, mo park ẹ̀ sẹ́nu ọ̀nà yẹn gangan. So meeting tó wá wà yẹn nìkan wá call attention mi, ò tí lò ju bí 25 minutes lọ. Àwọn kan ló máa kó bọn sára mọ́tò tí mo gbé sílẹ̀ yẹn.
Wọ́n kó bọn sára mọ́tò
Wọ́n tó wọ́n gbé rifle yẹn báyìí, bí ìgbà tó yẹ pé bóyá mọ́tò yẹn la fẹ́ fi wá attack wọn, bóyá a ti gbọ́ information àbí nǹkan kan. Wọ́n á wò pé wọ́n á jáde sí wọn. So jíjáde tá a jáde sí wọn pẹ̀lú ẹni tó jẹ́ secretary àtàwọn tó kù nílá ibẹ̀ ni wọ́n parí meeting yẹn síjọ́ yẹn. So wọ́n dẹ̀ nà báyẹn báyìí mọ́, kí ló ṣẹlẹ̀ ní ibi báyìí? Bẹ́ẹ̀ bí mo ṣe rí badge yẹn, mo rí pé kò ṣe ti Nàìjíríà Army. So mo wá rí pé pumping action, kí ni Nàìjíríà Army fẹ́ fi pumping action ṣe? So mo ṣẹ̀ wá rí badge yẹn, mo wá rí Oòduà Nation. Mo wá wò, ìjọ wo ni eléyìí bẹ̀rẹ̀ ní Nàìjíríà? Àwọn ti gba justice, àwọn ti gba gbogbo ẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ẹ̀ fún ìjà òmìnira. Mo ní à, ìjà òmìnira lẹ̀ ń jáde, irú wa yìí ò gbọ́ pé ẹ̀ ń jàjà òmìnira ládùúgbò wa. Mo ní èèkàn kan lèmi náà nínú Olúyọ̀lé yìí o, tírú nǹkan báyìí ó bá ṣẹlẹ̀ tí mi ò bá gbọ́ lákọ̀ọ́kọ́, máa mo gbọ́dọ̀ jẹ́ ní ẹ̀kejì àbí kẹta tí màá gbọ́. So bá a ṣáà ṣe fẹ́ máa bá wọn sọ̀rọ̀ tó, ọmọ bọ̀sì yẹn ó lọ, ká yẹn ó lọ, gbogbo àwọn báìkì yẹn wọ́n tẹ̀lé. So àwa wò pé ibo ni wọ́n ti jáde. Àwa trace bike, àwa trace ẹsẹ̀ mọ́tò yẹn, àwa rí i pé ẹnu géètì, àwa wọlé síbẹ̀. Wọlé tá àwa wọlé síbẹ̀, àbá àwọn káfíńtà yẹn tó ń ṣiṣẹ́ lọ́wọ́ níbí báyìí.
Àdúgbò yìí, ó jọ mí lójú nígbà tí mo gba ìpè ní àárọ̀ yìí pé lóòótọ́ ni mo rí pé wọ́n ń kó ìbọn jáde ní ilé kan, ṣùgbọ́n èyí tí mo rí kì í ṣe ilé tó tó báyìí. Bóyá ti Ládé, kí lórúkọ agbègbè yẹn? Bóyá ti Ṣàgàrí nìyẹn, ṣùgbọ́n eléyìí ó bùkàtà yẹ́rì o, ó tún kàtàbù yẹ́rì o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá mi Gbóyèga Làwà. Ibi lágbára pọ̀ o. Mo wò pé estate ńlá ni eléyìí tí wọ́n ti kọ́, tí wọ́n bí ìgbà tí èèyàn kọ́ secretariat tí wọ́n sọ pé wọ́n ti kọ́ náà ni. Ẹ rí step secretariat ní tí step secretariat ni wọ́n ti ṣe yìí. Kí ló wá ṣẹlẹ̀ níbi tá a wà yìí? Wọ́n ní ibi tá a wà yìí gangan ó ní wọ́n fi ṣe ibùjókòó àwọn Yorùbá Nation ẹ̀ka ti Dúpẹ́ Onítìrí. Ará àdúgbò fúnra wọn ni wọ́n lọ sọ fúnjọba. Tó bá jẹ́ àdúgbò tí wọ́n fọwọ́ lẹ́rán tí wọ́n sọ fúnjọba ni, bá a ṣe ń sọ yìí, chairman landlord ládùúgbò yìí, òun náà ti máa jẹ́jọ́ lọ́dọ̀ ìjọba, torí wọn ò ní wọ́n á bọ̀ wọn ni wípé wọ́n mọ tí wọ́n ń ṣe. Ní báyìí, ta ni ó kọ́kọ́ bá wa sọ̀rọ̀? Chairman zone, ẹ dúró pẹ̀lú àwọn èèyàn náà kí wọ́n mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ dá wá, àwọn èèyàn tẹ̀lé yín.
Orúkọ mi ni Mr Badmus, Mr Badmus Ismaila, tí mo jẹ́ alága zone 4.
Mr.
Ní Ìrọ̀rùn Olúwa, Fatusi, Ayégun Road.
Zone 4 gangan níbi tá a wà yìí.
4 la wà.
Bàbá, kí lẹ lè sọ fún wa? Kò ń ṣe ní ṣókí o, gbogbo àlàyé tẹ́ ẹ lè ṣe fún wa pátá nípa ibi tá a wà yìí.
A dúpẹ́ fún Ọlọ́run Ọba. A dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kí aburú tó pọ̀ kó ṣe ẹnìkankan wa nínú ìlú yìí ju eléyìí tí a rí lọ. Ibi báyìí tí à ń wò yìí, àwa tá a jẹ́ chairman lénìí, àbá ń bẹ̀ ni. Tí ẹ bá wo end yẹn, end odò nìyẹn, ògbèrè nìyẹn, ó nìyẹn ibi tí fence wà yẹn. Ìyá yẹn ló ní láti òkè báyìí. Àwọn máa ń jayé, wọ́n máa ń ralẹ̀ sílẹ̀ tipẹ́tipẹ́ ni. A mọ̀ pé irú nǹkan báyìí wọ́n máa jáde ní ọ̀dọ̀ wa. Ìlú òyìnbó ló wà, òkè ń gbálé, wọ́n kàn máa ń bá kọ́ ilé yẹn ni. Ògbómọ̀ṣọ́ ni ilé ọkọ ẹ̀. Ó dà pé Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú gangan ní àwọn gangan. Ṣòtìyẹ yín, wọ́n á lọ, wọ́n á padà, wọ́n á dẹ̀ máa bá wọn ṣiṣẹ́. Even though gan, ó dà pé wọ́n relate pẹ̀lú Akálà nídìílé ọkọ wọn. Ṣòtìyẹ lẹ́yìn ìgbà náà, kan tá a dẹ̀ tún rí ni pé nígbà tó ń wálé, a rí pé wọ́n jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan sí pé àwọn fẹ́ ṣe àwọn project kan tí ò dẹ̀ sí wàhálà kankan. Nígbà wọn sọ pé àwọn fẹ́ ṣe project bọ̀n, ńgbà tí wọ́n padà ní ẹnu ọjọ́ mẹ́ta yìí tí àwa dẹ̀ ń ṣe ìpàdé ńbẹ̀ yẹn, torí wọ́n ń ṣe ẹni tí èèyàn kan, wọ́n ń ṣe ẹni téèyàn kan lè wọ Ọ̀dọ̀ wọn anyhow, torí wọ́n máa ń gate bíbá yìí ní always.
ọ̀dọ̀ wọn.
Wọ́n máa ń gate bíbá yìí ní always, tí kò dẹ̀ sí wàhálà kankan. Bọ́ tí ńgbà tó ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, a kàn ń ṣe ìpàdé landlord, la kàn rí bike Wọ́n tó bíi 30, wọ́n cover ojú wọn bíi Boko Haram ni wọ́n ní ọjọ́ Saturday, láàárọ̀ Saturday, ọjọ́ tí wọ́n lọ ń lọ sí secretariat yẹn. Ṣó ti yé yín? À ń ṣe meeting lọ́wọ́, bá a kàn ṣe rí pé àwọn Boko Haram ti wọ̀ nílùú, wọ́n gbé irin gidi, irin wọ́n gbé jáde, tútù ìbọn gidi ní okùn ṣe.
Wọ́n lọ àbí wọ́n ń bọ̀ níbí?
Wọ́n jáde láti
Wọ́n jáde láti bí.
Wọ́n jáde láti bí báyìí.
Ok, ibi ganan sùn mọ́jú.
Ibi báyìí náà sùn, àmọ́ time tó wọlé.
Ọ̀kọ̀ọ̀kan èjèèjì ni wọ́n wọlé.
Kò ṣe pé
Bọ̀ wọ́n wá jáde, ìgbà tán jáde papọ̀ yẹn ló call attention yín.
Aláàjì, kò ń ṣe pé bíbá iná ń gbé. Ó dà pé ńgbà tí wọ́n fẹ́ ṣe nǹkan fẹ́ ṣe yẹn, torí àwa gan kì í fi gbogbo street lẹ̀ pẹ̀lú àwọn ọlọ́dẹ. Ṣó ti yé yín? Nǹkan tó fẹ́ ṣe yẹn, bóyá nǹkan tó fẹ́ ṣe yẹn ọjọ́ Saturday ni, ó ní gbogbo wọn pera wọn jọ tó fi wọ inú ìlú ìbọn tí bí báyìí. Nígbà tá à ń ṣèpàdé yẹn, òun la rí pé báìkì bíi 30 ó jáde pẹ̀lú ìbọn lọ́wọ́.
Wọ́n gbébọn yẹn naked.
A fẹ́ cover wọn gan, wọn na ìbọn sí wa.
Wọ́n kó lọ́wọ́ ni.
Gbogbo landlord meeting pẹ̀lú aṣọ àmì òun ni wọ́n wọ̀ tán dẹ̀ cover gbogbo ojú wọn. But nígbà táwọn ò dẹ̀ mọ̀ pa gbogbo nǹkan yìí, nínú àwọn tó mọ̀ nípa òfin tó jẹ́ security, àwọn ló ní pé ó yá, everybody, ó yẹ dial 615 615 yẹn, emergency tá a dá yẹn, ó ló ń já sí gbogbo station tá à ń rédíò everywhere. But nígbà tó máa ṣe díẹ̀ la gbọ́ pé wọ́n ti ń dá wàhálà lẹ̀ ní secretariat. Nǹkan tí a mọ̀ mọ́ nìyẹn. Time tí àwọn ọlọ́pàá dẹ̀ dé, tí wọ́n dé tán ní tán wá wo bíbà yìí, everybody wọ́n ti sá lọ. Nǹkan tí a rí mọ́ nìyẹn.
Ok, àwọn yẹn sà.
Yes sir. Ẹ̀bẹ̀ tí àwa ń bẹ ìjọba báyìí.
Ẹ ká tó débẹ̀ yẹn sà.
Okay, sir.
Kí ni wọ́n bá ń bì nígbà tí ìjọba wá?
Nígbà tí wọ́n dé bí báyìí, tíjọba dé bí, wọ́n bá aṣọ bulletproof wọn ó pọ̀ gan. Wọ́n dẹ̀ bá aṣọ àwọn sójà yẹn ó lé ní 10,000 pieces tí wọ́n kó pẹ̀lú boot àti ìbọn àti ọta àbọn náà kó kúrò ń bí báyìí.
Wọ́n tún bá àbọ̀n bí náà.
Gbogbo abẹ́ tuntun ni o, kò ń ṣe ìbọn ṣakabula o, kò ń ṣe ìbọn ṣakabula o, ìbọn tuntun òun ni wọ́n kó o. Gbogbo abẹ́ foam wọn báyìí, gbogbo abẹ́ foam wọn òun náà ti kó ìbọn o. Tí ó dẹ̀ pé ìgbà tó ń dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, àwọn security wà ń bí báyìí, àwọn police wọn wà ń bí báyìí, Àmọ̀tẹ́kùn wà ń bí, sójà wà ń bí, torí kò sí ẹnìkankan ní community tó lè fèsì irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí a rí mọ ní ọjọ́ yẹn nìyẹn.
Wọn bá èèyàn kankan bí mọ́.
Àwọn ti lọ, wọ́n ti lọ ń gbà, wọ́n ti mọ̀ pé wàhálà ti ṣẹlẹ̀ tán ti pa lára wọn. Ẹ̀hẹ́, òun làwọn náà ti sá lọ kúrò níbẹ̀ báyìí.
Ẹ ṣáájú àkókò yẹn kó tó dọjọ́ yẹn, ẹ kò fi rí ìyá yẹn bóyá ó wálé àbí ó wálé.
Ẹ ṣe, ìyá wálé, wọ́n wálé ní àárín yẹn, ó dà kó ti ń lọ bóyá bíi 3 months tó ti lọ. So ti yé yín, tó ti lọ, wọn kì í pẹ́. Tán bá wálé, wọn á kàn wá visit ilé wọn, wọn á dẹ̀ lọ sílé ọkọ wọn ní Ògbómọ̀ṣọ́. Tán bá ti ṣe tí wọ́n ṣe tán, wọ́n ti bá tiwọn lọ nìyẹn, because wọ́n ń ṣe ẹni tí wọ́n ṣe bá gbogbo Ẹ̀hẹ́.
Wọ́n bá yàn ṣe.
Nǹkan tó ṣẹlẹ̀ ní tàbí fura sí inú ilé nìyẹn.
Wọn lọ́rẹ̀ẹ́ kankan ládùúgbò yìí tábà fẹ́ lágbájá nìkan ni mo ń lọ, bóyá mo bá wọn pọn mi, bóyá mo bá wọn fọṣọ.
Sí ọ̀rẹ́ kankan, àmì ẹnì kankan pẹ̀lú wọn.
Ó ti ṣẹlẹ̀ lánàá tó béèrè owó development bí gan.
Chop work.
Kíní ló sùn.
Ògbèrè. Ògbèrè.
Torúkọ abẹ́rẹ́ owó development
Ẹ̀yin náà ẹ wo gbogbo bíbá ìbò ṣe tó yìí, òun ló gba aṣọ fún ọ̀tọ̀. Àwọn landlord wá wá yí pé owó development láfàdúgbò, wọ́n dẹ̀ ní pé owó ọdẹ nǹkan kan gbà wo, wọ́n dẹ̀ gbé wọn, wọ́n dẹ̀ lọ arrest wọn tí wọ́n tì wọ́n mọ́ Ògbèrè nígbà yẹn.
Ògbèrè.
That is why tó yẹ pé àwọn èèyàn ṣe ń bẹ̀rù.
Sá fún wọn.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, kí ni wàá fẹ́ lọ́dọ̀ ìjọba báyìí?
Ẹ ṣé o. A dúpẹ́ lọ́wọ́ Gómìnà Ṣèyí Mákindé, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀. Ọlọ́run jẹ́ kí kán sọ̀kalẹ̀ ayọ̀ o. Nǹkan tá a fẹ́ ní àdúgbò yìí, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí, kò ní bàjẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ àwọn commissioner of police Ọ̀yọ́ State, a dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ sójà, àwọn gbogbo security la dúpẹ́ lọ́wọ́ wọn. A dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn o, vigilante, àwọn ló ṣiṣẹ́ yìí. Àwọn ò mọ̀ yàtọ̀ nínú Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn náà làwọn máa ń sọ. Vigilante àwọn ló ṣiṣẹ́ yìí, ló jẹ́ kí kárìdí àwọn ẹni yìí.
Tó ti adúpẹ́ lọ́wọ́ wọn o, wọn ò ní sì yín ta o, wọn ò ní ṣàwa náà ta o.
Àmín.
Bọ́n nǹkan tá a wá fẹ́ lọ́dọ̀ ìjọba ni pé a ti wá rí i pé wọ́n ti wá wó bíbá yìí níbi aago 3 òru ní àná mọ́júmọ́jú àárọ̀ mọ́júmọ́ èní, bọ̀tà wá rí i pé ẹgẹrẹmìtì ló wà káwọn àwọn olórí burúkú yẹn ká mọ́tò máa kó síbẹ̀.
Mọ́júmọ́ ìní.
Afẹ́ kan wá bá wa wó kanlẹ̀, kan bá wa wó kanlẹ̀, kálàáfíà lè wà fún ìrọ̀rùn Olúwa sòfò, gbogbo ìrọ̀rùn Olúwa general, gbogbo J5. Nǹkan tá a fẹ́ nìyẹn, nǹkan tá a fẹ́ nìyẹn, nǹkan tá a fẹ́ nìyẹn látọ̀dọ̀ ìjọba.
A fẹ́ kíjọba wó gbogbo ẹ̀ pátápátá.
Nǹkan tó bá fẹ́ fi.
Bóyá wọ́n tiẹ̀ gbà fúnjọba àbílẹ̀ ní o tí wọ́n kọ́ health center bẹ́ẹ̀ àbí hall.
Àbí health center.
Health center ń bí bẹ́ẹ̀.
Àní o, àní health center o, àní health center.
Wọ́n wá ní ọ̀rọ̀ ni àní o.
I need the health center.
Wọ́n fọ́lúyọ̀lé local government.
Health center la need. Health center.
Ẹ jẹ́ kí n rìn lọ náà, ẹ dákun. Balance ẹ̀kọ́ yìí.
Wọ́n ṣe eléyìí ni wọ́n fi ìjọ Saturday yẹn.
Ilé ìdí ẹsẹ̀ nǹkan lọ.
Ah, irọ́. Ó ní òun náà ti call attention wọn.
Ẹ kọ́ bó ló ṣe jẹ́.
Saturday yẹn ní tí mo ta bá wá sí community, mo wá visit landlord association lọ́jọ́ Saturday yẹn. Mo dé bíbá ní 7:30. Wọlé tá a wá wọlé síbẹ̀, àbá àwọn káfíńtà yẹn tó ń ṣiṣẹ́ lọ́wọ́ ní bíbá, àbá wọn bíbá, àbá obìnrin kan àtọkùnrin méjì. Má nǹkan tó jẹ́ àbúrò ìyá onílé yẹn gangan pè ní ọba àbá. So bẹ́ẹ̀ èmi ò mọ̀. So àwọn landlord tó wá wà bí wọ́n wá pé Ayọ̀ wá pé lọ pé ọba wá. Ṣùgbọ́n tẹ́ni yẹn wá lọ pé ẹni tó jọba yẹn wá, ẹni ò rí náà, òun ló mú ẹni yẹn bọ́ síta. Wọ́n wá ń sọ fún pé ọba, ìjọ́ wo lẹ gba àwọn èèyàn sí àdúgbò yìí táwa tá a jẹ́ landlord association àmọ́? Ọba wa ń béèrè lọ́wọ́ Ayọ̀ yẹn pé igbó àwọn wo lẹ gbà sí inú ilé? So ọmọ Ayọ̀ yẹn wá ń sọ pé àlóòótọ́ ni wọ́n dé ní díẹ̀díẹ̀ ni wọ́n ń dé náà ń dé náà ń dé, ó ní ó sì wà ní ilé, ṣé torí pé òun wà rí náà lẹ́ẹ̀ fi jẹ́ kóun ó gbọ́ nǹkan kan? So máa yẹn kọ́ mérí, ó dẹ̀ ń sunkún, ó dẹ̀ wọlé lọ. So a wá padà. So ọmọ Ayọ̀ yẹn wá sọ pé à lára àwọn people yẹn gan, àwọn kan sì wà ní ọgbà. Wọ́n ní kán lọ pé máa yẹn wá. Má dẹ̀ ṣe pèdé, ó wá padà ń sọ fún wọn pé ẹ àwọn ti gba kinní ni, báwo lẹ ṣe débí? Láwọn tó jọ́gá àwọn náà pé àwọn náà àwọn wá láti different different state ni, kò ń ṣe state kan làwọn ti wá, pé bó ṣe ń wò, bó ṣe ń wò, France ló ti wá. Ìkejì ń sọ ó lóun ti lọ sí CS, ìkejì ń sọ ó ní UK ló ti wá. So ìkan náà ní Sweden ni òun ti wá. So pé àwọn ò wá ní ojú kan náà, àwọn kọ̀ wá assemble sí ibí báyìí ni nínú ìlú tó ní ọba tó dẹ̀ níjòyè, pé nínú ìlú yìí báwo ló ṣe lè rí bẹ́ẹ̀? So pé wọ́n ṣàṣe bí léèrè tán ṣe gbogbo ẹ̀. So a wá rí i pé ọ̀rọ̀ violence yẹn ti fẹ́ máa ṣẹlẹ̀. Mo kọ̀ call attention gbogbo àwọn landlord ni pé ẹ jẹ́ kí a lọ. Bá a ṣe bọ́ síta, a ju ẹnu gate yẹn náà lọ. So everybody ti ń message. Mo ti sáré pé DPO, DPO náà ti send àwọn èèyàn wá sí wa. So bá a ṣe ń jáde síta padà tá a dé, tí mo dé Olómi, wọ́n trace, a fẹ́ máa trace wọn lọ pé ibo ni wọ́n ń náà ń lọ gan, whereas DPO wa ń follow wọn lọ títí tí DPO fi tẹ̀lé wọn dé secretariat. Bí DPO ṣe wá tẹ̀lé wọn dé secretariat, DPO mọ̀ pé àwọn ti fi àwọn kan sẹ́yìn nínú wọn. DPO ti wà láàárín wọn. So DPO wọ́n wá ń wò pé mọ́tò tó ń tẹ̀lé àwọn yìí láti academy ní mọ́tò yìí ti ń tẹ̀lé àwọn títí, at least gbogbo báwọn ṣe ń yà, báwọn ṣe ń yà ní mọ́tò yẹn ń tẹ̀lé àwọn pé ah, báwo lọ̀nà àwọn ṣe wá papọ̀ báyẹn. So wọ́n wá láti fẹ́ fèsì DPO yẹn pẹ̀lú inú information wọn gbà tèmi àti wọn sọ̀rọ̀. So DPO náà wá wò pé ah, ó dà káwọn people ti get àwọn. So DPO wá ṣàwọn ń manoeuvre káàkiri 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 tán fi ríbi kan sáwọ̀ pẹ̀lú mọ́tò wọn. So bọ́n ṣe ríbi kan sáwọ̀ tán rí pé wọ́n get àwọn mọ́, wọ́n dúró bí one hour ń bẹ̀, wọ́n wá jáde padà. So ìgbà tán wá rí pé àwọn náà ti rí gbogbo àwọn tó yẹ kí wọ́n pè, wọ́n ti jáde sí wọn bẹ́ẹ̀. Jíjáde tán jáde sí wọn bẹ́ẹ̀, táwọn ti gbọ́ information pé nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ o. So ibẹ̀ ni DPO wá ní ẹ má worry, wọ́n wá láti pè mí, mo ní ẹ máa bọ̀, láti wá padà débi báyìí. So pípadà débi tá a padà débi, A ṣáà dúró káàkiri tiwa, àjú mẹ́ta lọ ta wa. So àwa try láti mine, àwa rí àwọn káfíńtà yẹn, àwa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn pé, ah, gbogbo ẹ̀yin tẹ́ jọ wá síbí ìbàdà ló wá ní jọ wá síbò, àwọn ò jọ wà. Even ìgbà táwọn gan débí láàárọ̀ táwọn fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ pé ó yẹ kí iṣẹ́ àwọn ti jù báyìí lọ, wọ́n gba gbogbo fóònù àwọn, wọn à jẹ́ káwọn òṣìṣẹ́ kankan, wọ́n kọ́ ní káwọn ó jókòó pé táwọn bá tó ṣe tán lẹ́tọ̀ọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tí ẹ fẹ́ bẹ̀rẹ̀. So wọ́n wá sọ yẹn fún wa, wá ní kò sí wàhálà.
Àwọn yẹn ti lọ.
Wọ́n ti lọ, àwa lọ dúró ń ta. So ìta tá a wá dúró sí yẹn, mo kàn rí mọ́tò Ford kan tó ń bọ̀ ní green.
Ọdún green.
Bí mọ́tò yẹn ṣe wo ń bọ̀, bí mọ́tò yẹn ṣe rí bí àwa péréte tá a dúró bẹ́ẹ̀ mẹ́ta, ó súnra kì.
Àwọn mẹ́ta. Àwọn mẹ́ta náà nìyí.
Bó ṣe wá súnra kì, mo kàn lọ bá ní kó má di pé bóyá ó máa ti ọkọ̀ yẹn bọ reverse.
Lọ́sì padà.
Kí ló fẹ́, ibo ló dà? Ó ní à, òun fẹ́ wá kó ẹrù nínú ilé ni. Mo ní à, máa bọ̀, èmi náà ní kó wá bá.
Wọ́n ní kí wọ́n wá kẹ́rù.
Máa bọ̀. Bó ṣe ń bọ̀ nìyẹn, mo kàn sáré wá sí géètì ni, géètì ibi tí mi ò wọ̀ rí, mo kàn ṣí ni. Bó ṣe wọlé àti géètì yẹn pa, gbogbo kọ́ tó ń kọ́ à ń fún láàyè kó máa. So first thing tá kọ́kọ́ bi dírẹ́bà yẹn léèrè ni pé èèyàn mélòó ló wà nínú ọgbà.
Láti máa pè wọ́n níbẹ̀ lára ń di.
So bí dírẹ́bà yẹn ṣe fẹ́ máa wòye lè mo ní àwa tẹ́ ẹ fi sílẹ̀ nínú ọgbà, àwa káfíńtà àti security tí ó ń bẹ nínú ọgbà nìkan láwa ń bí. Ó ní ok, òun á send èèyàn mẹ́rin sí ẹ láti wá kó àwọn ẹrù kan. So ó wá nàka building yìí sí pé building, gbogbo ẹrù tẹ́ bá kọ́kọ́ fẹ́ kó lákọ̀ọ́kọ́ tẹ́ fẹ́ kó, building yìí nìkan ti kó.
Ibi ni ẹ ti bẹ̀rẹ̀. Ibi ni ẹ ti bẹ̀rẹ̀.
So tí building yìí bá gbà, òun ní kẹ́ ẹ kó.
Tí mọ́tò yẹn bá gbà.
Tí mọ́tò bá gbà, yes.
Ẹ tí mọ́tò yẹn bá gbà, òun ní kẹ́ ẹ kó. So bó ṣe wá sọ fún pé òun ní kẹ́ ẹ kó yẹn, so àwọn ò follow ẹ̀ bí ìgbà tó yẹ pé kó lè fura.
Bẹ́ẹ̀ni, a fún lára
Nígbà tá a rí òun náà ni
So next thing tá a ti wá rí pé à ń retí àwọn tí olófẹ́ send, mo ti call àtàyíṣẹ́ àwọn èèyàn, wọ́n ti wà ní gbogbo area pé tán bá ti ń wọlé kán grip wọn.
gírípù.
So bẹ́ẹ̀ ìgbà tá a wá rí pé the more bá ṣe rí pé security agents ti wọlé gan, àtàmọ̀tẹ́kùn ni o, vigilante ni, ọlọ́pàá ni o, wọ́n ti wọlé. So àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ò láǹfààní àti wọlé sínú ọgbà. So driver yẹn bóyá wá send message sí bí kan ni tó ti ṣe ni, òun náà wá ń wá way out láti
pé wọ́n ti pọ̀ lẹ́nu ọ̀nà.
Jáde.
Sá lọ.
gẹ́ta rẹ̀. Bí fóònù yẹn ṣe ring, mo kàn ra tẹ̀lé ni, mo kàn fọwọ́ ṣe báyìí sí lára. So bó ṣe gbójú wòkè, fóònù yẹn tó yọ báyìí, mo kàn gba fóònù yẹn, a kàn jù sápò ni. Tó bá ṣe ju fóònù yẹn sápò wa ni, kí ló ṣẹlẹ̀? Mo ní òsì nǹkan kan náà. Ṣé ẹ̀ mọ̀ wá ni? Ṣé bólúyọ̀lé náà lẹ́yìn náà ń gbé? Àbí ẹ̀ gbé bí? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹni ẹ̀dẹ̀ ti lo 8 years nígbà yìí fẹ́lẹ́ ní chairman ní olómi bẹ́ẹ̀ ní gáràjì àwọn onímọ́tò ńláńlá yẹn ní tírọ́ọ̀kì ni.
Bẹ́ẹ̀ union trọ́ọ̀kì bí cooperative
Ó wá ní ha, irọ́ kí ni? Má sọ pé irọ́, ìrànlọ́wọ́ rẹ la fẹ́.
lànà
Ó ní irú ìrànlọ́wọ́ wò á? Ṣé báwọn tó ń pè ẹ́ yìí orúkọ wọn ń jáde lórí fóònù?
Fóònù ẹ.
Fóònù ẹ.
Kò ṣáà ṣe pé ṣẹ̀jọ́ mọ́ra yín. Ló bá ní ah, ayé òun ti wá bàjẹ́ báyìí. Kò tí ì bàjẹ́ tán, díẹ̀ ni.
Ń yìnrìn ni. Ó ń yìnrìn ni.
Ó wá ní òkè ká ṣe ń jẹ́jẹ́, ibo ló ń kó ẹrù tí o fẹ́ kó yìí, ibo ló ń kó lọ? Ló wá ní ẹjọ́ ìjọ tọ́ọ̀sì pé òun ti wá kó díẹ̀ lára ẹrù ń bí báyìí lọ sí ibì kan. Ṣé bó mọ bẹ̀? Ló wá mention Ṣàgárí fún wa. Àní kò sí wàhálà, Ṣàgárí yẹn á lọ bẹ̀. So wọ́n ṣe àwọn tó wá wá yẹn wá wò pé ká máa lọ. Mo ní ẹ má jẹ́ á lọ o, tá a bá lọ ó ṣeé ṣe ká má rí nǹkan kan ní inú ilé ìmọ̀ tá a bá fi jáde.
onídàájí wọ́n máa ń pè ní aago 3 ń dàjí, wọ́n máa ń pè ní aago 2 tí wọ́n bá fẹ́ kẹ́rù tó gate.
So DPO wa ní ká wait, wọ́n wá láti pe CP pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ ní ibi báyìí. So CP wa ṣẹ̀ wá fún wọn ní order pé kán check everywhere.
Everywhere.
So bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn, tó di pé building tán kọ́kọ́ tọ́ka sí ibẹ̀ láti rí pumping action kan white.
Gan.
Lẹ́yìn ìgbà yẹn a rí white, pure
Ah, ṣé ìbọn náà mọ́ white ni?
Stainless,
white, stainless.
Pure white.
stainless báyìí, stainless, stainless ni
Pure white. Tó neat kú.
So lẹ́yìn ìgbà yẹn a rí
Ah.
ní bẹ́ẹ̀ nínú àpò
local made méjì, àwa bẹ̀rẹ̀. So lẹ́yìn ìgbà yẹn la rí àwọn aṣọ walking talking, raincoat, boot, whistle, aago, gbogbo instrument tí security àlò pátá,
mike
Pátá ó complete. Mic, megaphone.
mic, kò sí tí ò sí mbẹ̀, kò sí tí ò sí mbẹ̀, àti ìrùkẹ̀rẹ̀ tí ọmọ lady tí wọ́n ṣòǹjọ yẹn tó mú lọ́wọ́ yẹn, gbogbo ẹ̀. Àwa wò pé ah. So lẹ́yìn ìgbà tá a wá ṣiṣẹ́ bíbà ìtàn, àwa láti move padà sí building kejì náà.
gidi kejì
So the same thing náà ni a padà bá ń bẹ̀. At least ìgbà tí a dẹ̀ dé tá a fẹ́ wò pé ká kúrò ń bẹ̀ yẹn, àwọn ọ̀tá tá a padà bá níbẹ̀ tá a kà ní ẹyọ kọ̀ọ̀kan, ó jẹ́ 405
bẹ́ẹ̀
Ammunitions.
Pálí pálí.
ammunition, 405.
ní
Pálí pálí.
No, ẹyọ nípalẹ̀ a padà dá sílẹ̀
pálípálí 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 pálípálí
Okay.
pé ká tó kó kúrò níbẹ̀ yẹn, a padà yẹ̀ wò, ó jẹ́ 405 pieces tá Bàbá àwa ò pé ha, kí ni tí ó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n n tó kọ̀ wá ń bẹ̀ ni pé kọ́lọ́n ṣáà dáàbò ẹ̀bò wa, kó dẹ̀ má fi ẹ̀mí wa tọrọ. So torí pé a kọ̀ wò pé nírú agbègbè, so ibẹ̀ náà ti wá mention jọ yẹn pé lọ́jọ́ Friday, torí mi wá sádùúgbò náà Friday náà ni ìkànnù wọn tó wá ń sọ̀rọ̀ yẹn ni àwọn ń wò mí jọ Friday pé àwọn tẹ̀lé mi gan dé junction Olúndé, mo lémi náà rí yín. So wọ́n gbé golf dání. So golf yẹn náà fẹ́ try, golf four yẹn wọ́n fẹ́ try pé káwọn ó gbé kúrò ní bíbá ẹ̀. Mo á dúró ń ta yẹn. Nígbà tí mo padà dé, mo ní ọkọ̀ yìí o kò wulẹ̀ lè ṣiṣẹ́, tẹ́ bá fẹ́ start yẹn kò lè ṣiṣẹ́. Mo ń sọ fún àwọn tí àjọ dúró ń ta, mo rò bí wọ́n ṣe try gbogbo wọ́n wulẹ̀ ti wine glass yẹn sílẹ̀, wọ́n ṣe try tán rí pọ́n ṣe káwa ó tó dé yẹn ti manova. So náà fi àti mọ́tò yẹn o àti gbogbo ẹrù táwọn wọ́n bí la fi move ẹ̀ lọ sí Sanyo. So from Sanyo, a move ẹ̀ lọ sí State CID. So lẹ́yìn ẹ̀ padà náà wá padà tún order wọn padà pé kán tún wá check. So àwọn State CID náà wá láàárọ̀ àná. So lẹ́yìn ìgbà tí State CID náà wá láàárọ̀ àná, táwọn náà ń wo gbogbo àwọn environment káàkiri, làwọn náà rí i pé ha, ṣé pé nǹkan tí ó wà níbí báyìí ó tó báyìí.
Wọ́n tó rí bàkan ní
Bárẹ̀ nísàlẹ̀.
Gẹ́gẹ́ lálẹ́ àwa ní Ládùúgbò kókó láàárọ̀ àná bẹ́ẹ̀.
Kókó.
Bárẹ̀, so pẹ̀lú ẹ̀pà pieces 8.
Ọ̀tá.
Mẹ́jọ.
Ọ̀tá. So àwa padà move lọ sí Ṣàgàrí. So ìgbà tá a dé Ṣàgàrí, àwa rí pé gbogbo nǹkan tó ń send káàkiri ní social media, ìgbà tán náà búra fún ẹni tó jẹ́ adelé wọn tó ṣe gbá, àwa rí pé inú ilé Ṣàgárí yẹn gan náà ti ṣe gbogbo nǹkan tí Wọ́n ṣe, torí gbogbo ohun tó wà ní social media, má ṣe na flag yẹn, má ṣe ṣe gbogbo kinní yẹn la bá ní inú ilé yẹn.
wọ́n ṣe.
So láti move àti gbogbo àwọn àga tó jẹ́ pé àwọn olóyè ńlá ńlá wọn máa lò, gbogbo ẹ̀ náà ni a bá. So àwa move gbogbo ẹ̀ lọ sí abá ń bíbà abá lọ́nà. So àwa move ẹ̀. So àwa ń béèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń bẹ ládùúgbò Ṣàgárí yẹn pé à, nǹkan báyìí ṣẹlẹ̀ ń bíbà wọ́n ní inú ilé tó ní gate, báwo làwọn ṣe fẹ́ mọ tí ó ń lọ? Mo ní ẹ̀ nírọ́pa, torí àwọn tó wà níbí náà jẹ́ kó yá àwọn tó ládùúgbò kan pé táwọn ò bá wọlé aago 3 Lóru, bí aago 2 lóru.
lóru.
So pé ẹni tó bá dẹ̀ wọlé lójúmọ́ mọ́nú àwọn tá a dẹ̀ rí sáà yẹn, a rí pé tán bá ti wọlé wọn ì jáde, torí parí pé gbogbo wọn, aṣọ wọn, everything wọn, tán bá ti wọlé wọn ì jáde, wọn á lọ bá wọn gbé oúnjẹ wá ni. So lẹ́yìn jọ Friday yẹn tán ṣe flag up wọn nìkan ló jẹ́ kí àṣírí yẹn tú.
Saturday.
Saturday.
Saturday. Saturday.
Wọ́n ṣe flag off fún Friday, wọ́n jáde ní Saturday.
Saturday gangan wọ́n ṣe.
No.
Friday.
Wọ́n ṣe flag up Wọ́n jáde Friday.
Friday.
Wọ́n jáde jọ́ kejì.
Wọ́n jáde Saturday.
Bàbá, kí ni ipò tí ẹ mọ̀ bọ̀ sà? Ọkùnrin tí ọ̀wá ríran yẹn ẹ̀ bò náà?
Àbámọ́ gbàtà tó
Wọ́n ti mú òun náà lọ. Bàbá, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sà. Orúkọ yín sà?
Orúkọ mi ni Adéṣe Taofeek.
Kí ni ipò tí ní àdúgbò yìí?
Alága general gbogbo G5 Fatusi general. General márààrún tí ń bẹ ní Fatusi area, òun ni gbogbo wa parapọ̀ tá a di ẹyọ kan láti mójútó ọ̀rọ̀ ètò ààbò àti ojú ọ̀nà wa.
Bàbá, ìgbà tí wọ́n ń kọ́lé yìí, ń bolẹ̀ wà?
Ẹ a sì wà nù ìlú ìgbà náà, torí pé àwọn adarí wa tí wọ́n wà ń bẹ̀ ńgbà náà, obìnrin tó kọ́lé ó tì wọ́n mọ́lé ńgbà náà, gbà béèrè owó development lọ́wọ́ rẹ̀, tó dá wọn láàmú gan, tó kó wọn lọ sí Ògbèrè police station nígbà náà.
Àtìgbà náà ló ti di mọ́tọ̀.
Ló ti di mọ́tọ̀, débi pé tó bá dé gan, gbogbo àwọn tí wọ́n jẹ́ èèyàn wa ládùúgbò àti súnmọ́ amọ̀bàlẹ̀ ẹni tó ti àwọn àgbà àlùmọ́lé nígbà ń darí ìlú, kí náà fẹ́ wá wá ní ọ̀dọ̀ rẹ̀. Àmọ́ náà wọ́n náà jẹ́ pé káwọn èèyàn súnmọ́ òun, àmọ́ àwọn èèyàn ń dọ́jú rẹ̀ pé tó wọ́n tó kó àwọn sí yọ́yọ́ mi.
Bàbá,
Yes, sir.
Tí nǹkan báyìí, ilé tó tó báyìí fi wá wù ládùúgbò yìí, tí wọ́n sì ń gbé bẹ̀ tán operate, kò wá sẹ́ni tó tiẹ̀ mọ̀ bóyá tí wọ́n bá wọn fọṣọ ni o, bóyá tí wọ́n bá wọn gbálẹ̀ ni o, wọ́n máa ní bóyá àwọn méèdì.
Ṣe rí inú ilé, ó ti pẹ́ ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, building yìí. Gbogbo ìsàlẹ̀ yìí, building mẹ́sẹ̀ẹ̀sán yẹn, débi wípé bíbẹ̀rẹ̀ rẹ̀ gan kì í tí ì pọ̀dún kan táwọn èèyàn bẹ̀rẹ̀ sí kó wọ bí.
Wọ́n ti kọ́ lẹ̀ tán, abandon ẹ̀ síbẹ̀.
Wọ́n abandon rẹ̀ sílẹ̀. Sẹ́ẹ̀pọ̀ oníṣẹ́ ibi òní sọ tí ó fi ṣe tí ó fi nǹkan rẹ̀ sí. Ó mọ tó ń plan lẹ́mìí àwọ̀ ọ̀mọ́.
Ó tọ́dún mélòó tí lè ti wà ń bẹ̀ tẹ́lẹ̀?
Tá a bá kàlẹ́ méjì, ó fẹ́ tó bí ọdún bíi 7 sí 8.
Ó tọ́dún mẹ́rin.
Yóò bá tó wá káàbù kéré.
Bíi mẹ́sàn-án gan.
Débi wípé irú àwọn èèyàn báyìí Àwa náà rí gẹ́gẹ́ bíi pé nígbà tí kọ́kọ́ fẹ́ sí fẹ́ǹsì ọ̀rọ̀ ẹ̀ nínú ọ̀rẹ́ níta a lè máa àtàkì rẹ̀ mọ́. Tí nǹkan táwọn ọkọ̀ jíìpù oríṣiríṣi bá wọlé tí wọ́n ti tẹ̀lé rẹ̀, àwọn aráàlú ọmọ sọ pé ọkọ̀ tí ń wọlé òun lé ní ẹgbẹ́ wá, òun lé wọn jọ wá táwọn ọ̀rẹ́ rẹ̀. Sáà wa aráàlú ọmọ pé ẹjọ́ ọkọ̀ tẹ́ gbé wọlé àfẹ́ wọnú rẹ̀ kò ṣeé ṣe fún wa.
Kí ló kọ́ tí wọ́n máa pè léyìí? Ilé ìyá àlú èbó.
Ẹgbẹ́ bá ní rẹ́gísítà lọ́dọ̀ èèyàn láàmú ọkọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò ní rẹ́gísítà lọ́dọ̀ community.
Ilé ìyá àlú èbó, ilé bàbá
Ilé ìyá àlú òyìnbó, ilé ayé
ilé aráàlú èbó.
Bẹ́ẹ̀ni.
Ó ga o.
Ṣe rí adúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run nífẹ̀ẹ́ mi ti ẹ̀ náà ṣòfò.
Àmín.
Gbogbo ọjọ́ tí wọ́n lò lórí ipò wọn ò ní gbókun wọn kúrò ńbẹ̀. Tí wọ́n bá tún kúrò ńbẹ̀ náà, agbára òkun, agbára tó lágbára, Ọlọ́run gbúdá ọ̀sọ̀ rẹ̀ bò wọ́n. Ìlú wa yìí à nídìí ìrànlọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, torí tá a bá la nídìí ìrànlọ́wọ́ ìjọba Tinubu federal, bí ìgbà yẹ pé àrùn ntágbára wo tó àfẹ́ máa fi gọ̀gọ̀ fà bọ̀tí ẹni ó súnmọ́ wa ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, ìgbésẹ̀ akínni tí wọ́n fẹ́ da, tí wọ́n fi àlàáfíà fún àwọn tí wọ́n sì jọba lé ní orí àròní ni wọ́n o. Àwa nídìí ìrànlọ́wọ́ wọn, wọ́n mọ̀ bá aṣọ bí ìdí àbándọ́ project báyìí, torí àwọn ọmọ tójò bá ti bẹ̀rẹ̀ ní ìsìn kò sẹ́ni tó tẹ́lẹ́rù àti wọ́ bí mọ́ bó ṣe jẹ́ kankéré kókó wù lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ sí ẹni tó ń bẹ́nu ilé òun ṣé ò ti ní di ẹrù jẹ̀jẹ̀ pé inú ilé mi lálẹ́ ǹjẹ́ bò ní sì sùn.
Bẹ́ẹ̀ni.
Ó sì sùn mọ́ ojú odò kọ́mọ́dé táwọn ọmọ oníṣẹ́ ibi tí wọ́n máa fi bí ìṣe bùbá, a ò fẹ́ rú rẹ̀. Báyìí wọ́n bá wa bá wa
Wọ́n rí nǹkan sá sí lábẹ́ wọn owó tán.
Kí wọ́n jọ torí tọlọ́run. Ọlọ́run kùn yín ní ọwọ́, iléeṣẹ́ yín ò ní jóná. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ bẹ̀sí wà lónìí, ó dùn mọ́ wa nù.
Ká kígbe fúnjọba.
Ẹ bá kígbe fúnjọba. Tí wọ́n bá fẹ́ bá a fi ṣe, wọ́n ó tè bẹ̀rẹ̀ rẹ̀ lójú ọjọ́, torí agbára tí wọ́n lò yìí, agbára tí wọ́n lò yìí, agbára wípé ẹnìyàn ò jẹ́mọ́ nǹkan kan lábẹ́ òfin.
Ìjọba ti gbà báyìí. Ìjọba ti gbà bíi.
Bí state hospital wọ́n bá fi ṣe ní o, bí secondary school ní o, Ọlọ́run ìdáwọ̀ ṣàìsàn.
Bí health center ní o.
Bí health center ní o, wọ́n bá tètè mú wa torí éka kan ni.
Éka kan ni.
Éka kan ni. Kò sí health center kankan tó tóbi ló báyìí nílẹ̀ rẹ̀ tó tóbi báyìí lórí ọ̀lẹ̀. Kí bí ọ̀jẹ̀ nàmbà Àwọn ti ra lẹ̀ ẹlẹ́ fún wa.
Ká sọ pé ìyá ìlú èbó ti bá wa ara lẹ̀. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tó ẹ̀ wá mọ orúkọ ẹni tó ní. Bá ẹ ń bá mọ̀ kó sọ ọ́.
Ẹni ó bá súnmọ́ yàn lè yóò bo oko ẹ̀.
Ẹ mọ oko ẹ̀ náà.
Ládùúgbò wa yìí o, ó wá lè lálámí o, lẹ́ni tí sponsor o, ìyá ìlú òyìnbó láwọn gbogbo aráàlú mọ̀ sí.
Kí ló kọ ẹ bàbá?
Ọlọ́yọ̀.
Tẹ́ ẹ bá mọ oko ẹ mọ̀mọ̀ tún bò láṣìírí.
Mo sì jẹ́ ìyẹn kálẹ̀ o. Ṣe rí Aláàjì Oríyọmí? Wọ́n ní ẹni bẹ́ẹ̀ ní ẹni wà ní ìyàn.
èèyàn
Àti ẹ̀ mú ọkọ rẹ̀ bí wọn ò ní fẹ́ dá, torí pẹ́ẹ́mì tí wọ́n náà máa sá fún. Torí àti ìwà tó tó báyìí pé wọ́n ń dákọ̀ gan, ó ní tí ẹ fi ń tẹ́tí ẹ̀mí tàwa tá a jálága alága gan.
Nítorí pé wọ́n mọ bí.
Ẹ wò ó.
Àìdákọ́ náà wá pé ẹ mọ̀ kú.
Á padà kú náà nìkan mọ̀ tí ìyá báyìí ni.
Ikú ewúrẹ́ kò bàjẹ́ lẹ́nu alápàtà. Ẹ bá ń wó kọ rẹ tó lọ. Bàbá.
Alága so fọ́dà Ọlọ́yọ̀.
Ẹsẹ̀ wọ́n ní fún Láyọ̀ ló kọ rẹ̀. Láyọ̀. Fún Láyọ̀ Ògún.
Ògùn nígà wọ́n wò lórí fóònù.
Ògúnnígà. Fún Láyọ̀ Ògúnnígà. Fún Láyọ̀ Ògúnnígà.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.